You get POS for that place?
Ah ah, olóòótọ́ wà níbí.
O ṣe fún mi.
Ó yá, ó yá, ATM dà.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ mo ní POS.
Ọjọ́ náà rí bí àná tí mo dẹnu fẹ́ kọ́ ẹ. Àṣé iná ilé òun lẹ́ranko ẹ máa padà yá láàsì.
Ẹ ṣáà jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ní senior o.
Ah, ní senior. Ṣé senior wà ní olóṣè mo ti gbọ́.
Sórí nǹkan tó dá mi lójú ni pé òun ò lè fẹ́ ẹ̀gbọ́n mi. So let her sink into your skull, ṣùgbọ́n.
Ẹ wo ọmọ táwọn ti wá ogbó ògbó everybody. Eléyìí máa dé, ọmọ táwọn lọ máa mú, ọmọ táwọn lọ máa mú, kò yẹ ká kan wá pa, kò yẹ ká rówó, kò yẹ ká rẹ́ anything.
Ṣé mọ̀ pé àjọ tálàgbà ti ṣe press up kò ní stroke rí? Ẹ̀yin ti ṣe press up lókè, ẹ wá fẹ́ ní stroke ìsàlẹ̀, olórí burúkú, kò dẹ̀ ní dáa fún yín.
Ṣé wọ́n ń bèèyàn kó wá ṣiṣẹ́ aṣẹ́wó ni? Tabadẹ máa rí táìmù ẹni wọ́n gbogbo ògo yín, wọ́n gbogbo ògo yín, ẹ wọ́n gbogbo wèrè gan ògo òfowó lẹ́nì gan.
Wàhálà wà o, ex-boyfriend mi kan ni mo wá realize pé àbúrò Àlàdé ni. Àtìgbà tó dẹ̀ ti dénú lẹ́yìn ẹ̀ ló ti ń threaten mi.
Advice tí màá fún ẹ ni pé ẹrù ẹ kò bẹ̀rẹ̀ sí máa pack ẹ lẹ̀ because you are leaving this house as soon as possible.
Sórí ọ̀nà tó ń gbà tó fi jẹ́ wípé ìwọ nìkan ló mọ̀ ṣe láàárín wa, mo fẹ́ kó já èmi náà sí.
Bọ̀dá mi, advert tẹ̀ ṣe ti pọ̀ tán, ẹ jẹ́ kí n fojú mi rí wọn náà kí n tó wá mọ̀ òye ọmọ jẹ́jẹ́ àwọn ọmọ jẹ́jẹ́ kọ́.
Fẹ́mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, bòmí láṣìírí, má jẹ́ kẹ́gbọ́n ẹ mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ ti jọ wà rí.
Òun náà ni mò ń sọ fún pé báwo ló ṣe ti máa fẹ́ mi tẹ́lẹ̀ tó tún máa ń fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi ọmọ ìyá kan náà, ibo ló ti ń ṣerú ẹ̀?
I think the best thing for you to do now is to go and explain to Alade.
Olúwafẹ́mi, you are not my blood brother.
Tí bá lọ́rọ̀ tó sọ òye mi, irọ́ ni mo pa. But I want you to know something. There is a man for every woman.
Àwọn ilé àwọn ọlọ́pẹ̀ lọ́mọ àwa wà wà jẹ tán re o. Àwọn ọmọ tó máa ń jáde létí omi lọ́dún kan lélẹ̀, ẹja àbùkù tán ló ń pè wọ́n, bọ́ sí wọ́n sì ń ṣòróró.
I just wanna dance with you, mommy. I put my hands on your body. Don't be shy,